Huwa bikulli shay'in alim. Òun lọ́ba tó mọ gbogbo nǹkan lámọ̀tán. Látara bẹ́ẹ̀, òun ni mo fi ní ìmọ̀ràn fún ọmọ ìyá tó jẹ́ wípé iyèméjì ò sí ńbẹ̀, ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn. Àwọn nǹkan kan bẹ tí mo rí lánàá tí mo wá rò títí wípé á gẹ́gẹ́ bí dáín, gẹ́gẹ́ bí olùpèpè tọ́lọ́ ní waltakum minkum umma yad'una ila al-khayr wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar fa ulaika humul muflihun. Mo rí pọ̀rọ̀ yẹn necessary kí n fún ẹrú yẹn ní ìmọ̀ràn. Ìmọ̀ràn ni n táwọn olóyìnbó ń pè ní ìmọ̀ràn, òun ni advice. Àwọn lárúbá ń pè ní tẹ̀m̀bẹ́, ìtanijí, ìpenisákèésí. Bí mo ṣe wà yìí, Ọlọ́run ò ṣàánú mi o. Ìrẹ́ ló ní kí n jáde lọ́dọ̀ àwọn ẹni ìmọ́lẹ̀, ó ní kí n jáde lọ́dọ̀ àwọn àfáà ìpìlẹ̀. Fúnra ara rẹ ló fàánù rẹ kà mí yẹ bẹ́ẹ̀. Ọlọ́run dákun jọ̀ọ́ mọ́ tì mí sínú òkùnkùn. Mo fi Ọlọ́run, mo fọlá Ọlọ́run, mo tún fi bẹ́ẹ̀, mo fàánù rẹ̀ bẹ́ẹ̀. Ẹrú Ọlọ́run tí mo fẹ́ fún nímọ̀ràn yìí, àná ni mo wo program ẹ̀, mo wò ó láti ìbẹ̀rẹ̀ tó dópin. Nígbà tó wá ń sọ̀rọ̀, bóyá it's because of the aggressive, torí pé ó wà highly aggressive, èèyàn lè pè ní the psychological trauma, bóyá a lè pè ní psychological affected. Òyìnbó yẹn tí ò bá correct yẹ fún correction. I know that pé the statement, I know it wípé ó ṣeé ṣe kó jẹ́ psychological trauma. Ọlọ́run sì ní fadhakir, ó ní fa inna dhikra tanfa'ul mu'minin. Kò sírú ìjà tá a lè máa jà tá a gbọ́dọ̀ yọ ti ẹ̀sìn nílẹ̀, tí wípé a jẹ́ ọmọ ìyá nínú ẹ̀sìn, ó ní number one. Anabi wa Muhammad ó ní almu'min lilmu'min, ó ní kalbunyan yasuddu ba'duhum ba'dan. Anabi ní ọmọ ìyá ẹ̀sìn síra wọn, ó dà gẹ́gẹ́ bí ilé tá a mọ tó jẹ́ pé ìkan yóò máa wà lórí ìkan. Torí ẹ̀ ló fi jẹ́ pọ̀rọ̀ yẹn mi ì gbọ́dọ̀ dálé níbẹ̀. Arákùnrin, kí ló dé tó ń dìrè? Kí ló dé tó ń ṣe kátọ̀? Kí ló dé tó ń sọ ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀? Kí ló dé tó ń sọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀? Ó ṣe já fi ìbẹ̀rù Ọlọ́run ká fi lo ayé tó wá fabricate ọ̀rọ̀ títí débi wípé ó wá bẹ̀rẹ̀ irọ́, ó wá pa irọ́ tó tóbi. Lẹ́yìn náà, ó wá fabricate ọ̀rọ̀ títí débi pé ó wá mọ̀ọ́mọ̀, ó wá ń pe àwọn oníṣẹ̀ṣe àti àwọn Christian pé kí wọ́n gbà wọ́n, tí wọ́n náà sì mọ̀ pé ìṣesí yẹn kò yàtọ̀ sí ti àbòsí. Á láti bẹ̀rù Ọlọ́run. Ayé tá à ń gbé yìí, wàláì kì í ṣe ibi tá a máa gbé lọ. Àwọn ìṣe àti àwọn ìwà òun náà ní jọ ọmọ pé kọ̀rọ̀ ẹ̀dá òun ni yóò máa fi gbangba rẹ̀ hàn. Ní téèyàn bá ń ṣe ní kọ̀rọ̀, òun náà ni yóò máa hàn nínú ìṣesí ní gbangba. Ó ti gbàgbé ọba tó dáa, ó pè ọ́ pé kó ràn ọ́ lọ́wọ́. Even àwọn tí wọn kì í tọ́ yìí pé a lè pé Islam òun ò jiná. Ẹ jẹ́ ń sáré múrin Barrister wá. Barrister nígbà tí ó kọrin, ó ní ẹ̀yin ó là mọ̀ òwò ẹ̀yin àfà ẹ̀yin. Ńgbà tí Barrister wà no problem, wọ́n wá ní ẹ bá mi gbé Kùránì. Ẹ̀yin náà wò ó, mì pé wọ́n jẹ́ kó hàn wípé inú Islam lòún wà. Àwọn tí wọ́n ń bẹ nínú ayé nìyẹn kó tó di pọ́lọ́hún ní kí ẹrú Ọlọ́run yẹn máa bọ̀. Ẹnì kejì, máa fẹ́ sọ̀rọ̀ àwọn tí wọ́n lo màyíṣà lọ́wọ́. Kí ló dé tó ń fi àwọn ìṣesí bó ṣe ń wá sympathy yẹn? O ò béèrè sympathy lọ́dọ̀ Ọlọ́run tó lè sympathize pẹ̀lú ẹ̀, tó lè fún ẹ ní sympathy láéláé. Ó wà ń sọ nínú ọ̀rọ̀, kí ló le tó bẹ́ẹ̀? Mùsùlùmí ni wá. Bá a bá ṣe ń ṣe kọ̀rọ̀ wa, Òní kẹjẹ amójútó. Ẹ má jẹ́ á gbàgbé pé inú Islam la sọ pé a wà. Kí ló wá dé ìgbà tó ń pariwo àwọn oníṣẹ̀ṣe, tó ń pariwo àwọn Christian? Sáwọn oníṣẹ̀ṣe àti Christian, sáwọn ni wọ́n ní kó lọ gba bench warrant lórí irọ́, lórí tí ò rí bẹ́ẹ̀? Ọ mọ̀ pé àwọn ìṣe tó ń ṣe ní fi hàn bí kọ̀rọ̀ rẹ ṣe burú tó. Wàláhì tàlá, ìṣe tó ń ṣe ló fi hàn o bí kọ̀rọ̀ rẹ ò ṣe dáa tó. Ọlọ́run ní fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. A ti rò wípé àwọn ẹni ire, àwọn ẹni àlùbáríkà, àwọn tí ẹ jẹ́ múmìnì lóòótọ́, òun náà ni wáàsí ọmọ ṣàǹfààní fún. Ó wá ní pé ibi wọ́n pè ọ́ sí, odidi ìmáàmù ìlú, Chief Imam of Ibadan land, Chief Imam of Oyo State, ní ìjókòó tó jẹ́ májílísù ti mutawasit, àkídàtú mutawasit, òní àkídà òní kálukú ń lò, nítorí pé everybody wá from different angle. Ó wá rí yùn gẹ́gẹ́ bí oríire, ó rí yùn gẹ́gẹ́ bí pọ́lọ̀ ń kà ọ́ yẹ, ó rí yùn gẹ́gẹ́ bí pé o wà important. Ó dá àwọn ẹni ire lóhùn, àwọn ẹni ìpìlẹ̀, ó dá wọn lóhùn. Àwọn tí wọ́n kà ọ́ sí, tí wọ́n sọ ọ́ di múmìnì, àbí tí wọ́n fún ọ ní oyè, tí wọ́n fi fún ọ ní recognition tó yàtọ̀ láwùjọ, ó dá wọn lóhùn. Ó wà ń ké sí àwọn oníṣẹ̀ṣe àtàwọn Christian pé kí wọ́n gbà ọ́. Ọmọ pé yìí wọ́n máa fi hàn àwọn èèyàn wípé you are not a Muslim, wípé Islam rí o wà thabit. Jẹ́ kí n ka àwọn tí wọ́n ń bẹ ń bẹ ní ọjọ́ yẹn pẹ̀lú irọ́ tó ń pa. Lágbájá kó ọlọ́pàá 10 wá, wọ́n kọ́ ọlọ́pàá 20 wá. Anta kadhab, anta kadhab, òpùrọ́ ni ẹ́. Bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn, Ọlọ́run kó bá a ṣàlékún àlàáfíà bàbá Dr. Abdulbari Adétúnjì, wọ́n di méjì. Professor Kamil Ọlọ́ṣọ́, wọ́n di mẹ́ta. Professor Adérìnòyè, wọ́n di mẹ́rin. Aṣíwájú Mùsùlùmí of Ọ̀yọ́ State, wọ́n di márùn-ún. Ẹ̀yìn Barrister W. O. Lawal, wọ́n di mẹ́fà. Àwọn Muslim community, wọ́n di méje. Àwọn NACOMYO coordinator àtàwọn jẹ̀mọ́ bíi mẹ́rin, ó di mélòó? Kákó wọn pọ̀, ó di wọ́n ti lọ bíi mẹ́jọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá mọ̀ọ́mọ̀ pé Saheed Shittu wípé kó lè wá kán lè sọ̀rọ̀ yẹn lásọyé, kó lè bẹ̀ ọ́. Ọmọdé náà ní bí àgbàlagbà. Wọ́n wá pe Malam Yusuf. Àwọn méjèèjì wá wá ní wàá wípé kí ọ̀rọ̀ ó lè tán. Nígbà Ọlọ́run ti ní faslihu bayna akhawaykum, ìjókòó yẹn wá jẹ́ ìjókòó ti mutawasit, ó jẹ́ majlisun mutawasit, nítorí kọ́rọ̀ kálàáfíà ó lè jọba. Wàláhì, intention gbogbo àwọn ẹni rẹ̀ yẹn, nítorí kálàáfíà ó lè wà. Ó dẹ̀ kọ̀, ìwọ nìkan lọ wá, ìwọ nìkan ni takaburu ń dà láàmú. Ó jọra rẹ lójú, òun ríra rẹ lókè ara rẹ, orí náà ríra rẹ, torí pé ọmọ yìí káwọn àgbàlagbà ó pé èèyàn. Kò sí takaburu, kò sí gààrù tó tó kéèyàn máa ronú àti bọ́lọ̀ ń kẹ́gbẹ́ kó o rò pọ̀ ọlọ́ọ̀ láyàfi. Wàláhì tàláhì, ó burú pọ̀. Kí ló fà á? Ọwọ́ à ń sọ̀rọ̀, ó tún wá ń black fame àwọn èèyàn yẹn, ó tún wá ń pe Yusuf, ọwọ́ à ń pè lẹ́yìn tí ń takò. So ó tún fẹ́ dá wàhálà lẹ̀ láàrin Yusuf àtàwọn Christian ni. Àwọn Christian gan ọba Yusuf jà. Ẹni tẹ́mi ẹ̀ rọ̀ nígbà Islam lára rẹ̀, ẹni tó lóun fẹ́ di mùsùlùmí ìní di mùsùlùmí lára ẹ̀. Ọlọ́run ní la ikraha fi ddin, ó ní qad tabayyana rushdi minal ghayy. Olúwa ní ẹ má fipá múni sínú ẹ̀sìn. Àwọn tí wọ́n ń gba Islam nígbẹ̀fẹ́, ó tún kó wàhálà sẹ́mi àwọn Christian. Sáwọn Christian àtàwọn oníṣẹ̀ṣe òun náà ní kọ́ máa wùwàkiwà ni, sáwọn náà ní kó máa lo ìsẹ̀mí báwọn ni. Kí ló dé tó tún lẹ́kọ̀ọ́ máwọn ẹni ẹlẹ́ni?
Nígbà tó di ìmáàmù, tó jọ̀gá gbogbo president gbogbo àwa mùsùlùmí lọ́yọ̀ State, tí wọ́n pè ẹ́, tó ignore call wọn, tí pípé wọn ò nítumọ̀ sí ẹ, tó ti rò lẹ́mìí pé kò sí àgbàlagbà kankan tó lè bẹ́ẹ̀ wí, tó ti rò pé ò lóníbàáwí, ọ̀láláyàfi, tó ti rò bẹ́ẹ̀, odidi àwọn èèyàn yẹn pẹ̀lú personality wọn, pẹ̀lú personality àwọn èèyàn yẹn nínú ayé, ó wá bọ́ sí orí social media, ó wá ń fabricate ọ̀rọ̀. Kí ló fà á? Kí ló dé tó jẹ́ pé àwọn tí ò sí ìdáyà lára wọn ni wọ́n jí onímọ̀ràn rẹ̀? Wáì tó jẹ́ pé àwọn olórí ibú ni wọ́n ń bọ̀ wọ́ ṣèmọ̀ràn? Wáì tó jẹ́ pé àwọn tí wọ́n tì ọ́ tó kò parun òun ni wọ́n ń ṣe ìmọ̀ràn fún wọn? Kí ló dé? Ó lu alukur'an, ọgbàgbé àyà Qur'an tó ní summa awrasna alkitaba, summa awrasna alkitaba. Ẹ̀yìn ó ní summa bẹ́ẹ̀ náà ni ẹ ti ẹ̀ bá mo ti rántí àyà yẹn darí láàárọ̀ yìí o. Ó ní wa minhum zalimun li nafsihi. Àwọn kan wà nínú ayé tó jẹ́ pé ìsẹ̀mí wọn nínú ayé, wọ́n ń bora wọn sí ni. Kí ló dé tó tirẹ̀ bọnú àwọn alábòsí? Wáì tó ní istiqama? Kí ló dé tó dúró déédéé? Mo lè bẹ́ẹ̀ sọ nítorí pé mi ò bá ọ jàjà kí nǹkan ó ṣe ọ́. Èmi ò bá ọ jàjà mùsíbà o. N tó wù níwà tó jẹ́ ìwà àìmọ̀kan òun ni mò ń try láti correct, wípé n tó ṣe yẹn ó kéré sí, ó kéré pọ̀ sí. Kó o sọ pé èmi ọba mi lẹ́nu dáwà ni, àwọn tó ní ìtumọ̀ láyé ló bí mi, ọba mi nù sí alálàájì ni, gbogbo nǹkan lọ́ba mi nù ẹ̀, nítorí pé mo jóbìnrin. Ó fún àwọn pé torí pé onítàkábùrù, torí pé onígàrú ọjọ́ra rẹ lójú ló fi wá ní God láti wòye pé ọ̀dà náà o sí àwọn tó ń pè wọn sáwọn ni wọ́n rán ọ. Máa padà send kínní ẹ̀yìn tó mú wá láti kóòtù tó lọ gbà ńlọrin sí Ìlọrin náà bí ẹ sí so kọ́lé sí Ìlọrin. Ṣé Ìlọrin lèmi àti ẹ ti jọ ń lò sẹ́mi? Kí ló dé tó wá ronú pé ká mú bench warrant wá láti Ìlọrin? Ìwọ ló sì ṣẹ̀. Ajẹ̀bi mọ́mọ́ tí kógun jàlú, òun náà ló fi ń kógun jàlú, torí ipò jẹ̀bi, ó mọ̀ pé ó jẹ̀bi. Lẹ́yìn náà, èmi ẹ ṣe mùnáfìkì, èmi kì í ṣalábòsí, èmi ò ní parọ́ títí tí ní ègbó, tí ní ètò, tí ní èlọ bọ́ lọ́hùn tó ní mí. Wàláì, mi ní parọ́. Ibi tí àwọn ẹni ibi ti wá, Ọlọ́run nìkan lọ́mọ. Tó bá jẹ́ ìǹkí ààrẹ yóò máa ṣàfihàn inú ẹ. Èmi mọ̀ pọ́wọ́ ọ̀tá ò ní tẹ̀mí. Ọlọ́run Muhammad, Ọlọ́run wọlá pé nínú tí máa wò mọ́ ẹ̀dá láàláyé òun là ṣe pamọ́ rẹ̀. Ọlọ́run wò mí o, ṣàánú mi o, má jẹ́ ńlá padà sí ibú o, ṣe mí lẹ́yìn tí ó máa ní àṣepamọ́ rẹ̀ ní jòjúmọ́. Ọlá ọ̀rẹ́ rẹ̀ ti ṣe Muhammad. Lẹ́yìn náà, n tó ń fún àwọn ajá rẹ̀ yẹn wípé kí wọ́n máa wí, tí wọ́n náà tún bá wọn repeat, tó ń pé wọ́n gbà mí, ń bo ló ti gbà mí? Ẹni tó wá sanwó hajj àti kọ ticket àti ṣètò visa, owó wọn lé gbogbo àwọn tó kù sanwó, òun kọ̀, ó lóun ò sanwó, ó lóun ò sanwó. Ìgbà tí ò sanwó, ọ̀rọ̀ dọ̀rọ̀ police station, ó ṣe kò ń gẹ́rìn yẹn. Ìwọ náà wo bó ṣe fabricate ọ̀rọ̀. Ìgbà tó wá ń sọ yẹn ní 2023, tẹ́rù Ọlọ́run kan gbé mi ní 125 million lọ, tí mo padà ná 360 million, ṣé wọ́n ló bá mi san ni? Owó tí mo fi tètè kó àwọn alálàájì lọ, ṣé wọ́n ló kó lẹ̀ fún mi ni? Ìwọ mọ̀ pé kọ̀rọ̀ ẹ̀dá lọ́lọ́run fi máa san ẹ̀dá lẹ́san. Bí challenges bá dé, bá mi wò bá dé, bí ẹ̀dá bá ṣe ṣe kọ̀rọ̀ rẹ̀, òun lẹ̀san tọ́lọ́run san ẹ̀dá yẹn. Ọwọ́ àlẹ́kọ̀ọ́ mọ́gbá, òun lẹ́kọ̀ọ́ máa wo. O tún fẹ́ bá àárín Yusuf àtàwọn Christian jẹ́. O tún wá mọ̀ọ́mọ̀ pé Saheed lórúkọ burúkú nítorí pọ́n ní kó wá bẹ̀ ọ́ sọ fẹ́ dọ́lọ́run ni. Kí ló dé tọ́ba tó dá ẹ tí ò nítumọ̀ kankan sí ẹ? Wáì tó o tiẹ̀ rò pé nàtíjà ń bẹ lọ́dọ̀ rẹ̀ nínú gbogbo ayé? Nígbà tí Saheed ń bully gbogbo ayé, tí ń bully àwọn èèyàn, àwọn ọ̀rọ̀ kan bẹ tọ́mọ yẹn sọ tó jẹ́ correction náà, tó tún nǹkan ṣe. Òun làwọn mushrik, òun làwọn àfẹ́ ẹlẹ́bọ. Àwọn kan bẹ tó jẹ́ wípé Ọ̀rọ̀ yẹn tí ọmọ yẹn sọ lásìkò tí ń sọ̀rọ̀ yẹn, wàláì tó tún nǹkan ṣe, nítorí pé àwọn kan jáwọ́, àwọn kan jáwọ́, wọ́n ní ọ̀rọ̀ táwọn sọ àwọn kò jẹ, wọ́n làwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹbọn ọmọ yẹn ló pe kálukú sákèésí ẹ̀. Ọ̀kan nìyẹn. Èyí tó sì ṣe tó jẹ́ irọ́, ó jáde, ó dìbọ́ǹkì ẹ̀. Kí la fẹ́ kó ṣe? Wàzíyù tó pa Sayyidina Hamza lógun Uhud ńkọ́? Ọgbàgbé tójú ànábì kan ní Tọ́ìfù ni. Ọgbàgbé táwọn Christian náà ni o, àwọn àfa pad tí wọ́n fojú ànábì rí lọ nígbà tó ń lọ hijira. Tó ń ti bẹ́ẹ̀, Ọlọ́run ò bínú, ànábì ò bínú. Ọlọ́run fúnra ẹ̀ gan fẹ́ bínú, tó sọ fún ànábì pé kí ni kí n ṣe? Ó sọ fólúwa rẹ̀, ó ní má ṣe nǹkan kan fún wọn. Wọn gbà nìyẹn, àwọn àrọmọdọ́mọ wọn gbà. Sáwọn ará Tọ́ìfọ̀ wá padà di múmìnì ni. Ìgbà tá ànábì ń bínú ní Tọ́ìf, ọba tó dá sọ wípé ṣe sùúrù. Ó bẹ̀ mí nínú ìjó ní Tọ́ìf, èmi náà bẹ̀ ọ́ lónìí ní Madina lójú ogun Uhud. Sayyidina Hamza tí wọ́n pa yẹn, tó o bá fẹ́ pààyàn díẹ̀ nìkan lọ́ọ́ pàdé, àti pé kó o mọ́ pààyàn ní òjò orí ayé àti tàlìkìyàmọ̀ fún ẹ. Anábì ò pẹ́ nìkan kan dì. Ẹni tó pa Sayyidina Hamza yẹn tí í ṣe wàzí yóò padà gba Islam. Ẹni kó lè ọ̀sá, ó ti sá. Ẹni ọ̀dà tọwọ́ ẹ̀ lé ọ̀dà alẹ̀ sẹ́fẹ́. Kí ló tún ṣe? Kí ló tún ṣẹlẹ̀? Arákùnrin yìí, nígbà wọ́n pè yìí tá a pè yìí, kò sí ní Nàìjíríà, ó sáré travel wá ní láti UK. Bákan náà, Malam Yusuf ní lecture pẹ̀lú àwọn lawyers ní Àbújá, ó lóun wọ mọ́tò wọn máa bọ̀. Àwọn méjèèjì sì wá, àti gbogbo àwọn ẹni retí mọ́ kálẹ̀ yẹn. Èèyàn tí ń bẹ́lẹ̀ bàbá ìmáàmù ó tó 50. Ìwọ nìkan lọ́wọ́ máa wà, ìwọ nìkan, yàtọ̀ sí ọmọ olórí ibú, ọmọ ìran kíran tó ránṣẹ́ yẹn tí ń ṣe ìpèlé àwọn bí àwọn tó bí gbogbo wọn bàbá bàbá bẹ́ẹ̀ láì sáwọn bàbá wa ìmáàmù. Ó rí pé ò ní contribution rẹ nínú ẹ̀sìn, ó rí pé wọ́n gan ló ń bẹ̀sìn jẹ́, wọ́n bẹ̀sìn jẹ́. Ó tún ti wá dìrè, ó ti ní trauma, ó ti dìrè, ó ti ń fònà, ó ti ń fò fence. Ọ̀wà ń ráì òrí náà rọwọ́ ń bì kankan àfọ̀dọ̀ àwọn ń ṣẹ̀ṣẹ̀ àtàwọn Christian. Ó rí pé ò ṣe dáadáa bẹ́ẹ̀. Ọmọ pé ó ti ń sọ fáwọn èèyàn pé ò ní kọ̀rọ̀ tó dáa ni. Àpèjúwe tó ń ṣe fáwọn èèyàn nìyẹn. Ó dúró déédéé nìyẹn. Ọlọ́ni innal ladhina qalu rabbuna Allah, ó ní summa istaqamu tatanazzalu alayhimul malaika alla takhafu wala tahzanu wa abshiru bil jannati allati kuntum tu'adun. Ní gbogbo náírà, ọmọ pé ntọ́lọ́ ń fi máa ṣàánú ẹrú bí kọ̀rọ̀ ẹrú bá ṣe rí ni. Ọmọ pé ntọ́lọ́ ń fi ṣàánú ẹrú, ṣé kò yé wọ pé nìkan kan ò lè kú tásìkò pé èèyàn ọba tó ni? Kò sẹ́ni ó lè kú tásìkò rẹ̀ ọba tó. Wàláhì tàláhì, òdodo bẹ nìyẹn. Aburú tẹ̀yìn rò yẹn kò ní ṣẹ. Ọlọ́run wọlá àwọn ẹni rẹ̀, yóò wọlá àwọn àgbàlagbà, yóò wọlá Ànábì wa Muhammad, yóò wọlá gbogbo àwọn wòlíì, gbogbo àǹbíyá wal mursalin tí wọ́n jí sí Ọlọ́run, tí wọ́n bàlágà rìsálà. Ọlọ́run ní jẹ́ kí mọ̀ràn yín láburú kò ní ṣẹ lórí mi. Ọlá Ànábì Muhammad. Ọlọ́run wọlá pé kọ̀rọ̀ ní fi máa san ẹrú lẹ́san. Ẹ ní àwọn hújà tó pọ̀ mọ́ nígbà tẹ́ ẹ máa mú àwọn àdánwò wá, yàtọ̀ sí ẹ̀tẹ́ mú wá lọ́dọ̀ ti bàbá Fàyímà. Láìpẹ́ yìí ni mo tún wo bàbá Istijaba. Èmi bàbá Istijaba lè so picture rẹ̀ yẹn táwọn èèyàn bá mọ̀. Bàbá Istijaba, ìwọ náà ni, ìwọ ni genesis of sẹ́yíà, ìwọ ni genesis of problem. Ìwọ náà lọ́rọ̀ àwọn ọmọ aláburú yẹn wípé kí wọ́n máa ṣe òde ń pèrè ẹni dáhìn. Atamuruna nasa bilbirri wa tansawna anfusakum wa antum tatluna alkitaba afala ta'qilun. Láàyè míì, fúnra Ọlọ́run ló sọ yìí pé àwọn mùnáfìkì, idha laqul ladina amanu qalu amanna wa idha khalaw ila shayatinihim qalu inna ma'akum innama nahnu mustahzi'un. Ọlọ́run ní Allahu yastahzi'u bihim wa yamudduhum fi tughyanihim ya'mahun. Ọlọ́run mọ̀ wípé innahu innaka mina tọ̀rí. Ọlọ́run náà mọ̀ pé you are a pretender, o kàn pretend, you are nothing. Àgbáfìfo ní ẹ, o ní ẹnìkankan ọ̀la láyàfi.
Àṣé wọ́n lè wà ràn lọ́wọ́ lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe àtàwọn Christian nígbà tó fà àwọn ẹni rélẹ̀, àwọn àfa àgbà nínú ayé. Àánú ẹ̀ ń ṣe mí ló jẹ́ ń wí pé ṣé kí wọ́n á torí ipá ń jà kí n má lè bó sòótọ́ ọ̀rọ̀ ni. Wàláì mi ì lè torí ẹ̀, torí pé mi ì fẹ́ kọ́ rá sínú mùsíbà, mi ì fẹ́ kọ́ jẹ́ ọmọ iná tàlìjẹ́ náà yá lò. O ti ń wọ ọmọ iná tàlìjẹ́ náà yá lò, kódà o ti ń bọ́nu ná. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń jó ẹ lówó tó fi jólẹ̀? Kí ló fẹ́ gbà? Ṣe bíbẹ́ mi àti ẹ ṣe ń jà wọn, opportunity tó ga ni wípé mo rí ọ nílé Sheikh Muhyiddin, mo kí ẹ. Ọ̀pọ̀ pé wọn náà ló tún jẹ̀bi, mo tún wá kí ẹ. Kí ló rò pọ̀ jẹ́? Kí ni màá gbà lọ́wọ́ rẹ? Ìwọ lọ gba ẹgbẹẹgbẹ̀rún nǹkan lọ́wọ́ mi. Wàláhì tàláhì, kọ́ máa ṣàfihàn ẹ̀, kọ́ máa ṣàfihàn èmi náà àtọ́ba tó jọ dá wa, kọ́ máa ṣàfihàn èmi náà nínú ẹ̀ ní àsìkò tí wọ́n gbé ọmọ rẹ lọ. So mọ contribution mi tó ní agbára jù tí wọ́n gan mọ̀ọ́mọ̀ sọ lálẹ́ ẹjọ́ tó kọ̀la tí wọ́n kó àwọn ọmọ rẹ lẹ̀ fúnra ara rẹ ló pè mí. Oníkàfílà oní àwọn kidnapper ní kí n pè ọ́ ipe àwọn gbọ́ program ẹ, àwọn dẹ̀ ń sun ẹkún, àwọn ọkọ̀ ọmọ ẹlẹ́ ń dájí. Kí ló wá dé tó ń ṣe tó ń ṣe tó ń ṣe? Kí ló dé tó di kèfèrí? Wáì tó fẹ́ di kèfèrí? Kì í ṣe gbogbo ẹni tí ò kírun kèfèrí. Yarifuna ni'matallahi thumma yunkiruna. Ẹni tó lọ ń fún ní ìrọ̀ra tí ń fa ìmoore sanre kèfèrí ni. Kí ló wá dé? Kí ni n tó rò pọ̀ fẹ́ láyé tó wà ń fabricate ọ̀rọ̀, tó wà ń parọ́ máwọn ẹni ẹlẹ́ni? Ìní tí Saheed bójú mo ni mo fílẹ̀ ebi wo sì máa bẹ́jọ́ rẹ lọ ní kóòtù. Ó tún wá pè ọ́, wọ́n tún wá bẹ̀ ọ́. Ọmọ tó jẹ́ pé wọ́n tẹ̀ mọ́lẹ̀, Saheed, tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ ní Zone 2 simply because of you. Ó wà lórí ìdọ̀bálẹ̀, wọ́n wà ń tẹ̀ mọ́lẹ̀, ó wà ń gbé ọkọ. Ẹ má bínú sa, ẹ má bínú sa. Ọmọ pé bí ẹ̀bẹ̀ bá tán, àbùkù ní kù ni. Àwọn tó ń fọ̀rọ̀ lọ yẹn, wọ́n kàn jẹ́ kó máa jìn sínú àbùkù ni. Mùsùlùmí máa jẹ́ kọ́rọ̀ òfúyẹ́ ni. Olúwa ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ó ní liman kana yarjullaha wal yawmil akhir wa dhakara Allaha kathira. Ẹ wà pèjúwe tá nàbì jẹ́ láyé. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n bá nàbì ṣọ̀tá láyé, gbogbo wọn ni ẹ máa gba Islam kan tó kúrò láyé. Àwọn kan mọ̀ ń bẹ tẹ́ pé dáadáa wọn nìkan wọn dín sọ́dọ̀ àdábì wọn mọ́ torí ẹ̀gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀, àmọ́ ìwà nábì wù wọ́n, dáadáa rẹ̀ wù wọ́n, wọ́n appreciate ìwà tọ́lọ́wọ́n bá fún Ànábì Muhammad, ṣùgbọ́n wọn gba Islam. Jọba mọ́ǹkì wá, ṣùgbọ́n wọn gba Islam lọ́wọ́ ẹ̀. Wọ́n sì jọ lu ayé ní ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n jọ lo ìsẹ̀mí nígboro Medina tó jẹ́ pé wọ́n gba Islam, wọ́n sì bá nàbì lò sẹ̀mí àlàáfíà. Kí wọ́n lápèjúwe pọ̀ ọjà àfa o, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ olórin, àwọn tó jẹ́ ipa fẹ̀mí sí pé olórin ni wọ́n, tí wọ́n ń bí ọmọ, tí wọ́n ń rọ́mọ tọ́ sójú ọ̀nà ẹ̀sìn, tí wọ́n ń bí ọmọ tán ọmọ wọn ń wúlò, tán ọmọ wọn ń jẹ́yàn, tán ọmọ wọn sì ń di mùsùlùmí, tí Islam wọn wà sábìt. Kí ni ìtumọ̀ pọ̀ wá jẹ́ àfa nígbà tá a bá ní àpèjúwe eré tọ́mọ ẹni lè wò lọ́dọ̀ ẹni, táwọn alábàágbé ẹni lè wò? Wá ṣe investigation nípa mi lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ mi, lọ́dọ̀ wọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Wàláhì, mi ò kì í sa dáa níta mọ́ dáa nílé. Màá ti dáa nílé gan, torí mo mọ̀ pọ̀ ga sàárà lè tá a bá ṣe nínú ilé. Mo wúlò fáwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi púpọ̀ jù. Ọlọ́run bá ṣàánú mi gan ni. Èmi èéfì ìyà jẹ òṣìṣẹ́. Ẹnìkan kan ò lè bá mi ṣiṣẹ́ tí wọ́n bá lọ, wọ́n máa padà sunkún ní, wọ́n padà máa banújẹ́ dé ni bí ẹjọ́ àmùdírà àwọn ọmọ màá nígbà tí ì ṣe pé mi pẹ̀lú ń ṣe life contract, ẹ fẹ́ bá mi ṣiṣẹ́, wọ́n bá tún bẹ̀bẹ̀ pọ́n fẹ́ padà ẹnu iṣẹ́. Ìwà wo ni mò ń wù tí mo wù wọ́n bẹ́ẹ̀ yẹn? Irú dáadáa wo ni mò ń ṣe tí mo wù wọ́n bẹ́ẹ̀ yẹn? Bọ́rọ̀ bá dé stage kẹ̀yìn, a máa sọ. Àwọn àgbàlagbà wọn á ní èèyàn gbókèrè níyì, ìsúnmọ́ ni là á mọ̀ ṣe ẹni. Ó de take it easy. Àwọn ẹni rẹ̀ ń bẹ bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ jẹ́ ní àlùbáríkà, òun náà ni wọ́n ti bì ọ́ títí lórí ọ̀rọ̀ Saheed Shittu yìí. Bàbá àlùbáríkà tó ṣe ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n náà sọ fún mi ipe máa sponsor program ẹ, ìmáa gbé owó tó tóbi fún ẹ. Ibi bàbá yẹn bẹ́ẹ̀ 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 títí, òtún gbà náà. Kí ló dé?
Ẹnìkan ò lè dọ́lọ́hun. Ní àná tí Saheed tún bínú, mo tún bu ipe mọ́ bínú, kí ló dé tó fi ń ṣe báyìí? Wọn náà wọ̀rọ̀ tó sọ bó ṣe wọ expensive tó. Ìwọ gẹ́gẹ́ bí àgbàlagbà, eléyìí wá ń jẹ́ kó o máa fi àwọn àṣìṣe yẹn, ó wá fi yẹpẹrẹ ara rẹ. Nítorí kíni? Kí là mú? Èmi dúpẹ́ fọlọ́run ọba tó ní mí wípé kò jẹ́ kọ́wọ́ ọ̀tọ̀ tẹ̀ mí. Gbogbo gbìyànjú àwọn tí wọ́n ń tẹ̀lé wa nítorí kán lè bá wa sí Owners Corner, ọmọ olóríire tó ń drive mi, Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀, Ọlọ́run ṣàánú mi àti ẹ̀dúpẹ́ fọlọ́run náà tí ò sáwọn kan tí wọ́n tún rán pé wọ́n wà níwájú. Walillahi alhamd. Adúpẹ́ tọ́lọ́run yọ wá kúrò nù mùsíbà yẹn. Ẹnìkan ò pẹ́ nìkan ni ẹni ó sábúrú mọ́rẹ́ ẹ̀, ẹni tí ó sọ fún ní wí ní wá. Àwa sì bọ́lọ̀ ń dúró torí man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Wọ́n à ń pariwo, ìwọ ló ṣe, ìwọ ló mọ̀, ìwọ ló là, ìwọ kí ló ṣe? Kí ni n tó ṣe náà? Ní àwa tá a wà ní ojú ọ̀nà hajj, tá a wà ní airport, tó wọ́n àdírẹ́sì wọn bá àwọn èèyàn díẹ̀ tó kó lọ, tó ní bí kàfílà ṣe wà yẹn, bẹ́rù rẹ̀ ṣe pọ̀ tó, ìkò síbi kankan tí wọ́n ń lọ. Ó tún parọ́ fáwọn èrò ọ̀njọ́ náà. Ó ní kíni? Ó ní tó jẹ́ ọ̀kan, ó ló ti náwó alálàájì tán. Ńgbọ́ Ọlọ́run bá sì rí kọ̀rọ̀ mi, ibẹ̀ náà lọ wá. Ó ní 50 million, ó ní 60 million, ó ní 70 million, ó ní 20 million. Ibẹ̀ náà wọ́n ti dáwọ́ yẹn jọ, tówó yẹn fi padà gbé 360 million tí mi ra tíkẹ́ẹ̀tì fáwọn èrò mi. Mo padà fẹ́ ọ́ àtàwọn èrò rẹ padà sí airport ni. Ọ̀ràn tí pọ̀ bá mi ní Mẹ́kà lọ́dún yẹn ni. Ọ̀ràn tí pé wọn náà débẹ̀, ó ní ah, wàláì wòlíì ni ọ́. Ọ̀ràn tí pé ó confirm ẹ̀, ọ confirm pé Ọlọ́run bá ń pẹ̀lú mi gan. Ọlọ́run dẹ̀ bá mi san gbogbo owó yẹn. Alhamdulillah. Ọba tó ní ṣàánú mi gan, Ọlọ́run pẹ̀lú mi gan, Ọlọ́run ò padà rárá. Kí wàá ní èèyàn ra nǹkan 2.5 million, ọ̀sán kò sanwó tó kù. Bóyá ẹjọ́ plan ẹ̀ náà ni, ta ló mọ̀? Èyí ò lọ́wọ́ à ń gbèrú, ẹ wà ń fabricate gbogbo rọ́. Wọ́n tún wá pè ọ́ fún súléhù, fún islah. Ìwọ ní rárá. Ìwọ náà wo àwọn ọ̀rọ̀ kèfèrí tó ń sọ. Ìwọ ò lè jókòó níbi kàfílà bá jókòó sí, wàá padà máa jókòó táwọn olórí ibú náà. Tó bá kọ̀ tó lónìí jókòó táwọn ẹni rẹ̀, ọwọ́ à ń lẹ́kọ̀ọ́ mọ́gbọ́, wà ń lẹ́kọ̀ọ́ má wo. Ebe mi àti aṣíwájú mùsùlùmí of Ọ̀yọ́ State ṣe bá a jàrí ajá tí inú bí mi gan, tí mo tún borí afẹ́fẹ́, tí mo bẹ̀rẹ̀ sí ní bínú láfẹ́fẹ́. Ah, aṣíwájú ẹ̀ ní nájà àbànújẹ́. Ọwọ́ àdìgbà tí bàbá Oyèládé kú, gbogbo wọn ti wà ń bẹ̀ bí tọ́jú Alhaji Muyideen náà ni o. Aṣíwájú mọ̀ wá rí, aṣíwájú bá dìde, Ummul Muminat, Ummul Muminat, ọmọ ìyá mi dé, àǹtí mi dé, Ummul Muminat. Àwọn méjèèjì kan bu ẹ̀rìn ni. Ọba fà mí báyìí, ọba mú mi báyìí, ó ní sáwà lọ wo bàbá rẹ kí wọ́n tó gbé bàbá lẹ̀, wà lọ wo bàbá rẹ kí wọ́n tó gbé bàbá lẹ̀. Aṣíwájú, aṣíwájú tí èso ní kéwú. Ẹ sì wo bíjà wa ṣe lágbára tó. Ìjà wa lágbára débi pé àwọn ọ̀tá wọbẹ̀, àwọn ọ̀tá ṣèbàjẹ́, àwọn ọ̀tá ṣèbàjẹ́ aṣíwájú fún mi rẹ́gẹ́dẹ́. Àwọn èèyàn míì náà lọ ṣèbàjẹ́ mi fáṣáájú. Aṣíwájú ò mọ̀ ro ó. Aṣíwájú fà mí báyìí ni, Ummul Muminat mọ̀sá ni ọ̀sà fún mi lówó àbá buẹ́n, nítorí pé wọ́n lọ lówó alálùmọ́ngìrì lèmi. Wọ́n bá fà mí lọ bí tán tẹ́ ọbọ̀ Oyèládé sí. Mo bá ṣàdúrà fún bàbá Oyèládé, mo bá kúrò ń bẹ̀. Bíjà wa mọ̀ ṣe tán mọ̀ ní ẹnì kankan ọmọ bá wa já dá sí. Èmi àtàṣíwájú mùsùlùmí of Ọ̀yọ́ State, ẹnì kankan ò bá wa dá sí, ẹnì kankan ò pè wá jókòó, ẹnì kankan ò pé kẹ́nì kankan má bínú. Àwa méjèèjì la parí ẹ̀. Irú opportunity yẹn ni wọ́n ní nílé Sheikh Muyideen Ajani Bello, tí wọ́n sọ pé òní kí mẹtálíkì àmọ́ òfìdé, àfi tí ẹ bá ń kíra lọ́run lókù. Ìwọ náà wo ìyàtọ̀ bẹ́ẹ̀ sórí pé wọ́n ti bọ́ sí ipò àwọn aláìmọ̀ kan, sórí pé wọ́n ti bọ́ sípò àwọn aláìmọ̀ kan. Aṣíwájú ti wá padà wá bọ́ sípò àwọn onímọ̀. Ẹ̀yin náà ẹ wo nǹkan yẹn. Èmi ẹ fẹ́ káwọn èèyàn torí pé bóyá nítorí pé mo kéré lẹ̀, káwọn èèyàn fẹ́ cheat mi. Ọmọ pé mi ní gbà, you know me, mo lè kéré nílẹ̀, Mi kéré lọ́jọ́ orí, mi kéré nínú dáwà, mi kéré nínú bíbí, mi kéré nínú àpọ́nlé, mi sì kéré nínú kéèyàn ó jẹ́yàn láwùjọ. O lè máa wò mí lọ́ọ̀kan kó máa wò pé àṣì Kàfílà, àṣé ó tiẹ̀, àṣó tiẹ̀, àṣé báyìí ló tiẹ̀ ṣe kúrú. Mo lè kúrú bẹ́ẹ̀ o. Kíkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímí fàdíẹ̀. Èyí tí mo fẹ́ lò ń bẹ́ẹ̀ fún summary gbogbo ẹ̀ ò ní pé Taofeek, astagfirullah, ní ti ẹ̀dá kọ rẹ, ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́, taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Bẹ̀rù Ọlọ́run ní ti ìbẹ̀rù gá, ó sì gbọdọ̀ kú àfi kó jẹ́ mùsùlùmí. Try kó ní istikọ́mà yé lẹ́kọ̀ọ́ mọ́ kọ́ olóko mọ́. Bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o, nítorí Ọlọ́run tá lọ fún lábọ̀. Ẹni tí ń tún ẹ̀sìn ṣe, ọmọ rẹ̀ Ọlọ́run mọ̀. Ẹni tí ń bẹ̀sìn jẹ́, ọmọra rẹ̀ Ọlọ́run mọ̀. Ọlọ́run ò ní padà lẹ́yìn wa. Ó kàn ń astaghfirullah alazim. Eléyìí ni nǹkan tí mo fẹ́ sọ fún wa. Kó bá tó ní wa kó jọ kó má padà lẹ́yìn wa. Gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń wò wá, gbogbo ẹ̀yin tí ẹ lọ hajj àlọ́bọ̀ tí gbogbo ẹ̀ ó sì jọmjọm, ibi a bá ti ń wọ ọlọ́kùnrùn láti wo rẹ ni. Bí a bá ti ń tọ́jú ọlọ́kùnrùn, ibẹ̀ náà láti máa tọ́jú ara ẹni. Ibi a bá ti ń pè ní sàkíyèsí, ibẹ̀ náà láti máa ṣàlàyé. Ẹnìkan ò lè sọ pé kó gun ọmọ lọ títí. Èmi ìjájà kíjà ọmọ tàn tèmi, èmi o, èmi Kàfílà o. Àmọ́ kọ́ ọmọ rò pé o gbébì kankan bì kan bí àwọn ẹranko tán rán, kó rò pé o lè jàjà, o ò lè jẹjà àfi bọ́jà ọba jẹ́ ọ́ ńlọ́kù, àfi bọ́ọ̀bá fi rẹ̀ ṣẹ̀sín òun lókù, torí pé irọ́ rẹ̀ ti pọ̀ jù. Gbogbo ń tà ń wí pé kinní kan téèyàn bá kó àwọn ẹ̀rí yẹn bọ́ta, ṣé wàá lè dúró ṣá? Ṣé wàá lè dúró? Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Mo kàn láti pè ọ́ sákèsí torí bó ṣe ṣiṣẹ́ ni, bó ṣe ṣìwí, ó ti ṣìwí jù lánàá. Kẹ́mẹ́ ẹyọ kan yẹn ó ti ba gbogbo, bó tiẹ̀ jẹ́ pé gbogbo nǹkan ń bá bọ̀ náà tẹ́lẹ̀, òun fabricate ẹ̀ ni, òun parọ́ ni, irọ́ rẹ̀ ló pọ̀ jù, ọ̀pọ̀ nírọ́. Ó tún wá fi yún, ó tún wá bàjẹ́ bí ìgbà téèyàn mú ìgbé àtìtọ̀ téèyàn pò pọ̀ mọ́ra wọn báyìí. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tó wóróworó tó sọ lánàá. Ọlọ́run pẹ̀lú wa. Inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun walhamdulillahi rabbil alamin. Ẹnìkan ò ní dáwọn ẹranko tó ọmọ ránṣẹ́ lóhùn. Àwa èmi lèmi ọmọ pè ọ́ sákèésí ibi tó o bá ti ń dire. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.